Olúkúlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá àdí sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Bó ṣe ní àríwá, bẹ́ẹ̀ ní gúúsù, ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn, ibikíbi tí aláàánú wa bá wà, Ọlọ́run ọba Elédùmarè dákun dábọ̀ jẹ́ kí aláàánú wa àti olóore wa kó wá wá rí o, kí wọ́n wá wá rí, kí wọ́n sì ṣe wá láàánú, kí wọ́n ṣe wá lóore nílẹ̀ yìí lókè òkun. Darí aláàánú àti olóore eléyìí tó kàǹkà tó yà láàárọ̀ ọ̀tọ̀, darí wọn tí wà lénìí ti ṣe ọjọ́ àánú, kárí àánú gbà níbi gbogbo tá a bá ń dé, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé àti lágbà, ní gbogbo ibi tí a bá wà. Àmì Èdùmàrè. Ẹ káàárọ̀, àkójúmọ́ ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámóyè TV and Radio tẹ́ ẹ ti ń wò wá kedere láàárọ̀ yìí. Ìròyìn ojú ń tó òun náà ló balẹ̀ gùdẹ̀ sójú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní dédé àkókò yìí, léyìí táwọn ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn wa gbogbo tó jáde láàárọ̀ yìí, níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò wọn ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ìwé ìròyìn wo ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Vanguard tí mo kọ́kọ́ fà mọ́ra láti yọ kókó inú rẹ̀ jáde kó tó di wípé a máa padà wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntọ́ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìwé ìròyìn Vanguard: ìyípadà eléyìí tí Tinubu fẹ́ mú bá ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà yóò jẹ́ ìwúrí fún àwọn olùdókòwò gbogbo. Èmi kọ́ ni mo sọ eléyìí síta bẹ́ẹ̀ o. Akọ̀wé ilẹ̀ òkèrè fún orílẹ̀‐èdè United Kingdom, James Cleverly náà ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard kan náà, oúnjẹ yóò pọ̀ yamùrá lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè yìí látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ sí ní pín àwọn nǹkan àmúṣọrọ̀ oko fún àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Vanguard ló fi léde. Nínú ìwé ìròyìn Vanguard kan náà, lórí ìwọ́de ìfẹ̀hónúhàn ti àjọ NLC àti TUC, kò sí ààyè fún ìwọ́de ìfẹ̀hónúhàn oníjàgídíjàgan o. Ọ̀gá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà Ẹgbẹ́tókun náà ló ń ṣe ìkìlọ̀ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Látinú ìwé ìròyìn Vanguard yìí náà, ẹ wo bí ẹnìkan bá ń sọ létí yín wípé a ti wọ́gi lé ìwọ́de ìfẹ̀hónúhàn tá a fẹ́ ṣe, ẹ má dá irú ẹni bẹ́ẹ̀ lóhùn o, a máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, NLC náà ni wọ́n sọ eléyìí. Ìwé ìròyìn Vanguard. Látinú ìwé ìròyìn Vanguard, mo bọ́ sínú ìwé ìròyìn The Nation. Ṣé ẹ mọ ẹni tí wọ́n ń pè ní MC Olúọmọ ní ìpínlẹ̀ Èkó? Ó yẹ pàtẹ́wọ́ fún MC Olúọmọ o, nítorí ó ṣe bẹbẹ, ó ṣe bẹ́ẹ̀, ó mú ètò ìtura bá àwọn awakọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó. Nǹkan ètò ìtura wo ló ṣe? Ẹ ó gbọ́, ìwé ìròyìn The Nation ló ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa yẹ̀yẹ́ ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ gómìnà Ṣèyí Mákindé. Kódà yẹ̀yẹ́ náà ó kọjá bẹ́ẹ̀, kì í ṣe kékeré o. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà ní ìròyìn eléyìí náà wà tó ti ń sọ ìpè lórí ọ̀rọ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn lórí yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí. Ìjọba àpapọ̀ pa láṣẹ fún àwọn ọ̀gá ọlọ́pàá gbogbo láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí kí wọ́n bá àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà sọ àsọyépọ̀. Láti inú ìwé ìròyìn The Nation yìí, Ni mo ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn Punch pẹ̀lú ìròyìn eléyìí tó ń sọ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n ti ń pe ààfin lóyìnbó fún yín. Ọ̀rọ̀ tí Tinubu bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ lọ́jọ́ ajé Monday, ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ tiwa, ẹ wò ó, wọ́n ti múlẹ̀ fún yín. Kódà ká sọ pé díje kinní kan múlẹ̀ bẹ́ẹ̀ gan lórí o. Ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ló sì fi léde. Nínú ìwé ìròyìn Punch yìí kan náà, àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí bu ẹnu àtẹ́ lu aláṣẹ Tinubu lórí ọ̀rọ̀ àgbéyẹ̀wò owó àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch. Láti inú ìwé ìròyìn Punch yìí náà ni mo ti ta kọ́ṣọ́ sínú ìròyìn míì eléyìí tó ń sọ pé àwọn olùgbé agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn, wọ́n máa ké gbàjarè síta fún ìjọba ìpínlẹ̀ Ògùn láti bá wọn kọ́ ilé ìwòsàn tuntun míì lẹ́yìn tí ilé ìwòsàn kan ṣoṣo tí wọ́n ní ní agbègbè náà tí ó ti wó lulẹ̀. Ìwé ìròyìn Punch ló fi léde. Bákan náà, nínú ìwé ìròyìn Punch yìí, ìbẹ̀rùbojo ṣẹlẹ̀ ní Makogi Obesere ní agbègbè Magboro ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe déédéé rí òkú ẹnìkan eléyìí tó ti ń rùn gbalẹ̀ ní agbègbè náà tí wọn ò sì mọ ẹni tí òkú náà tó jẹ́ o. Ìwé ìròyìn Punch ló mú wá síta bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch yìí kan náà, orí kó àwọn mẹ́rin kan yọ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú alábẹ̀bẹ̀ eléyìí tá a mọ̀ sí ẹlikọ́pítà eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ lórí kó àwọn mẹ́rin kan yọ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú alábẹ̀bẹ̀ náà. Nínú ìwé ìròyìn Punch, àwọn ikọ̀ ológun ojú òfurufú kọlu ibùbá àwọn òṣìṣẹ́ láabi kan ní ìpínlẹ̀ Zamfara, wọ́n pa àwọn 16. Inú ìwé ìròyìn Punch, àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta kan ní ìpínlẹ̀ Kwara, wọ́n mà rí ẹ̀wọ̀n, wọ́n rí ẹ̀wọ̀n he látàrí ìfi ẹ̀sùn ìfipábánilòpọ̀ eléyìí tí wọ́n fi kàn wọ́n. Ìwé ìròyìn Punch náà ló sì fi léde. Eléyìí tí màá fi máa káàdì kókó yẹn lẹ̀ láàárọ̀ yìí ni ó wà nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé àjọ EFCC rọ́wọ́ tó àwọn afurasí 52 fún ẹ̀sùn jìbìtì orí ẹ̀rọ ayélujára ní ìpínlẹ̀ Delta. Ìwé ìròyìn Vanguard ló tẹ pẹpẹ ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, ká tọ́ bẹ̀ wò, ká yẹ̀ wò, ká yẹ̀ wò lórí iná, àfàìmọ̀ kó má jẹ́ pé orí ìtọ́wò yìí láti máa padà jẹ ọbẹ̀ tán, ká má bàa wá jẹ ọbẹ̀ tán lórí iná. Ẹ jẹ́ ń lọ kí n padà dé, bàbá lọ bàbá wá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó yóò wá máa dé lóní ẹ̀kúnrẹ́rẹ́ sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín tẹ́tí náà àǹfààní láti máa gbọ́ wa wò wá kedere ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ mi, mò ń lọ kí n padà wá.
Gbogbo aláfẹ́ tún gé kọjá lọ sí House of Ziana. House of Ziana, the Ziana.
Lẹ ti máa rójúlówó Dubai, àwọn oríṣiríṣi àtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo àsìkò fi. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbòógì gbọ́npa fashion, tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Pay Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta, 8618. House of Ziana, ojúlówó aṣọ àti ń gbéni ní gbogbo aláfẹ́ tó gbayì tó.
Disappointed to those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Permanent Residential Visa. Visitor to places like it travels on tour. Years of us. Let's process and secure visa for you. Services to our Muslim faithfuls. What of Central Mosque, Sholanke, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 090 0 or 0806.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà ló ń dé lẹ́kùnrẹ́rẹ́ sí etí gbọ̀nyìn àti sojú wòran yín ní ìkànnì Àlẹ́àmúyẹ TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wà kedere láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard ni màá fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntó ọ̀hún. James Cleverly, eléyìí tó jẹ́ akọ̀wé fún ilẹ̀ òkèrè ní orílẹ̀-èdè United Kingdom, ló ti sọ báyìí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, bí ó ṣe ń gbé ìgbésẹ̀ láti yí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí padà sí rere, ètò ọrọ̀ ajé náà yóò sì mú ìgbé ayé ìrọ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Pẹ̀lú bí ó ṣe yọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀-èdè yìí náà, eléyìí yóò jẹ́ ìwúrí ńlá fún àwọn olùdókòwò gbogbo lórílẹ̀-èdè yìí láti lè jí gìrì mọ́ okòwò wọn àti láti lè jẹ́ kí okòwò náà kó túbọ̀ mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà ní ìrọ̀rùn sí i. James Cleverly ló sọ eléyìí bẹ́ẹ̀ lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday lákòókò tó ń sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó, tí James tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá lè fi ara balẹ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti di dandan wípé kí adùn kó padà gbẹ̀yìn ewúro eléyìí tó dàbí wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí wípé títa ríro báyìí òun náà lákòókò ń kọlà, bá a bá kọ ìlà òun tán tó ti jiná, yóò padà wá di oge ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Vanguard. Ìyípadà tí Tinubu fẹ́ mú bá ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà yóò jẹ́ ìwúrí ńlá fún àwọn olùdókòwò gbogbo lórílẹ̀‐èdè yìí àti káàkiri àgbáyé. Akọ̀wé ilẹ̀ òkèrè fún orílẹ̀‐èdè United Kingdom, James Cleverly, ló sọ eléyìí bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard. Nínú ìwé ìròyìn Vanguard yìí náà ni mo ti mú ìròyìn eléyìí tó ń sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé òun ti bẹ̀rẹ̀ sí ní pín nǹkan àmúṣọrọ̀ oko fún àwọn àgbẹ̀ alábọ́dé ní apá àríwá ìwọ̀ oòrùn lórílẹ̀-èdè yìí. Èyí ló wà nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ọ̀rọ̀ ìfitónilétí fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ọ̀rọ̀ ìgbèríko gbogbo lórílẹ̀-èdè yìí, Mabel Obe, tó fi léde ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ní Àbújá. Léyìí tí Mabel tó sọ wípé pínpín tí àwọn pín nǹkan àmúṣọrọ̀ oko yìí ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn náà tó pín gba ọ̀dọ̀ àjọ kan eléyìí tí wọ́n pè ní National Agricultural Growth Scheme and AgroPocket, eléyìí tí yóò tún ṣe ìrànwọ́ tó pọ̀ fún pípèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ náà ló jẹ́ kó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Kano, Abba Yusuf, lákòókò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ náà ní ìjọba ìbílẹ̀ Bunkure nípínlẹ̀ Kano, ló ti sọ pé àgbékalẹ̀ ètò yìí ló wá láti ọwọ́ Agricultural Transformation Agenda Support Program Phase 1, eléyìí tí wọ́n jẹ́ ti ìjọba àpapọ̀ tí African Development Bank tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ láti lè fi wá ìyanjú sí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó oúnjẹ lórílẹ̀‐èdè yìí. Igbákejì gómìnà ìpínlẹ̀ Kano náà, Ọ̀gbẹ́ni Aminu Abdulsalam, ló ṣojú gómìnà ìpínlẹ̀ Kano níbi ètò ayẹyẹ ọ̀hún. Àwọn agbègbè tí wọ́n jẹ àǹfààní nǹkan àmúṣọrọ̀ oko náà ní Bunkure, Rano, Bagwai, Dawakin Kudu, Bebeji àti ìjọba ìbílẹ̀ Garun Malam nípínlẹ̀ Kano ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, tó ń sọ pé oúnjẹ yóò pọ̀ yamùrá lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè yìí látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ṣe bẹ̀rẹ̀ sí ní pín àwọn nǹkan àmúṣọrọ̀ oko fún àwọn àgbẹ̀ alábọ́dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard kan náà, bí àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Labour Congress (NLC), àti àjọ àwọn olókoòwò lórílẹ̀‐èdè yìí, Trade Union Congress (TUC), ṣe ń pètèpèrò fún ìwọ́de ìfẹ̀hónúhàn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó jẹ́ ọ̀gá àgbà yányán lórílẹ̀‐èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni ó ti ṣe ìkìlọ̀ báyìí wípé àwọn kan bí wọ́n bá ní lérò wípé àwọn máa lo àǹfààní yìí, àǹfààní ìwọ́de ìfẹ̀hónúhàn náà, láti fi hu ìwà jàgídíjàgan tàbí láti fi da ìlú láàmú, irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ wípé omi ata ó kúrò ní omi tí èèyàn lè fi bọ́jú, tàbí bí ajá tó bá wò wípé òun ṣetán láti dènà de ẹkùn, àjẹ́ pé irú ajá bẹ́ẹ̀ ó ṣetán láti fi imú rẹ̀ kó ẹ̀jẹ̀ òun nìyẹn o. Lábẹ́ bẹ́ẹ̀, kí ọlọ́wọ́ kó fi ọwọ́ síbi tí ó yẹ kí ọwọ́ kó máa gbé, bẹ́ẹ̀ kí òbí kí wọ́n fa àwọn ọmọ wọn létí kí wọ́n má kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò eléyìí tí wọn ò ní lè bọ́ ní ìrọ̀rùn nípa dídá wàhálà sílẹ̀ láwùjọ, nítorí òun mọ̀ wípé àwọn kan ti lúgọ sí kọ̀rọ̀ láti fi àkókò ìwọ́de ìfẹ̀hónúhàn náà láti fi ṣiṣẹ́ láabi tí kò sì ní sí àyè fún ìwà jàgídíjàgan yìí níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ACP Múyìwá Adéjọbí, ló fi eléyìí léde ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday. Àlàáfíà ṣe kókó, ó ṣe pàtàkì láwùjọ. Èyí ló mú Káyọ̀dé Ẹgbẹ́tókun máa rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún ohun tó lè dá wàhálà sílẹ̀ tàbí máa fa wàhálà láwùjọ, kí wọ́n sì rí dájú wípé wọn ò fi àkókò ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, wọn ò fi hu ìwà jàgídíjàgan ní ibikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣe ìkìlọ̀ púpọ̀ púpọ̀ fún gbogbo èèyàn lórílẹ̀‐èdè yìí láti yàgò fún wàhálà lákòókò ìwọ́de ìfẹ̀hónúhàn àwọn àjọ NLC àti TUC náà. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, léyìí tí ó sọ pé lórí ìwọ́de ìfẹ̀hónúhàn ti àjọ NLC àti TUC, kò sí ààyè fún ìwọ́de ìfẹ̀hónúhàn oníjàgídíjàgan o. Ọ̀gá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà Ẹgbẹ́tókun náà ló ń nawọ́ ìkìlọ̀ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà alápapọ̀. Ìròyìn ojú ń tó náà ló ṣì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìámọ́yé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa gbọ́ wa wò wá kedere. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé, kẹ́ẹ̀sì bá wa pín kárí oko, kí àwọn èèyàn wa tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ìwé ìròyìn Vanguard ni mo tún nawọ́ mú báyìí. Ẹni tó jẹ́ ààrẹ àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, President Nigeria Labour Congress (NLC), Joe Ajaero, ló ti rọ àwọn òṣìṣẹ́ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má tẹ̀lé ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ kan eléyìí tó gba orí ẹ̀rọ ayélujára kan wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ náà kò ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n fẹ́ ṣe ní èní ọjọ́rú Wednesday. Ajaero ló sọ fún ìwé ìròyìn Vanguard wípé àwọn ò ní ìdí kankan ní pàtó Láti má fi ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà, gẹ́gẹ́ bí àwọn ṣe ti sọ wípé àwọn yóò ṣe ìwọ́de ọ̀hún ní èní tí ṣe ọjọ́rú Wednesday. Ó ní tó bá jẹ́ wípé àwọn ti wọ́gi lé ìwọ́de ìfẹ̀hónúhàn náà ni, àwọn á ti jẹ́ kí gbogbo àwọn oníròyìn lọ́tùn lósì kí gbogbo wọn kí wọ́n gbọ́. Léyìí tó ṣe ìmúdánilójú ẹ̀ wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn ló ti wà ní sẹpẹ́ láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn tí ìpàdé pọ̀ àgbáríjọ àwọn òṣìṣẹ́ náà àti ìgbìmọ̀ tó wà lórí ọ̀rọ̀ nǹkan ìtùnú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wáyé ní ilé ààrẹ tó wà ní Àbújá lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday. Tí ẹ ò bá gbàgbé, ọjọ́ Ajé Monday ní àjọ NLC sọ wípé àwọn máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí ìwòye àjọ NLC náà, wọ́n ń wòye rẹ̀ wípé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, kò ní lè kájú ẹ̀ láti kojú àwọn ìpèníjà kọ̀ọ̀kan eléyìí tó wà lórí ọ̀rọ̀ owó epo bẹtiróòlù, yíyọ owó epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí Joe Ajaero bó ṣe sọ fún àwọn oníròyìn, ó jẹ́ kó di mímọ̀ pé ìwọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà òun náà ni àwọn fẹ́ ṣe ní èní tí ṣe ọjọ́rú Wednesday, léyìí tí kò sì ní sí nǹkan tó lè yẹ ìwọ́de ìfẹ̀hónúhàn náà. Bẹ́ẹ̀ ni kò ní sí àyè fún jàǹdùkú láti já ìwọ́de náà gbà mọ́ àwọn lọ́wọ́, fi dá wàhálà sílẹ̀ láwùjọ, léyìí tí àwọn nígbàgbọ́ wípé àwọn elétò ààbò gbogbo yóò wà pẹ̀lú àwọn nínú ìwọ́de ìfẹ̀hónúhàn náà. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí tó ń sọ pé ẹ wo bí ẹnìkan bá ń sọ létí yín wípé a ti wọ́gi lé ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí a fẹ́ ṣe, ẹ má dá irú ẹni bẹ́ẹ̀ lóhùn o, nítorí wípé àwa sì ń tẹ̀síwájú láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wa. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, NLC, náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn The Nation ni mo ta kọ́ṣọ́ sí báyìí. Alága àwọn ọlọ́kọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó, Chairman Lagos State Parks and Garages, Alhaji Musiliu Akínsànyà, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, ló ti kéde báyìí wípé òun ti ṣètò ìtura fún àwọn awakọ̀ èrò àti àwọn agbèrò nípínlẹ̀ Èkó láti fi tù wọ́n lára pẹ̀lú yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí, pàápàá fún àwọn ará ìpínlẹ̀ Èkó náà. Olúọmọ jẹ́ kó di mímọ̀ wípé owó tí àwọn awakọ̀ náà tí wọ́n máa ń san láti fi já tíkẹ́ẹ̀tì lójoojúmọ́, eléyìí tó jẹ́ 800 náírà, ₦800, òun ló jẹ́ pé 600 náírà, ₦600, ni wọ́n máa máa san báyìí. Èyí ló di mímọ̀ bẹ́ẹ̀ lákòókò tí Alhaji Musiliu Akínsànyà tó jẹ́ alága ẹgbẹ́ àwọn awakọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó náà, òun àti igbákejì rẹ̀ Alhaji Sulaimon Ọjọ́ra, akápò ẹgbẹ́ Alhaji Mustapha Adékúnlé àti akọ̀wé ẹgbẹ́ Ọláìwọlá Lẹ́ńbóyè tí wọ́n ń bá àwọn awakọ̀ èrò náà sọ̀rọ̀ ní Agége ní ìpínlẹ̀ Èkó lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé ìdá 25 nínú ọgọ́rùn-ún, 25%, ló ti yọ kúrò nínú gbogbo owó eléyìí tí wọ́n ń san fi já tíkẹ́ẹ̀tì lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni Akínsànyà tún sọ pé gbogbo ọkọ̀ tí wọ́n bá ń gbé èrò ní 500 náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní báyìí ó ti di 300 náírà, ₦300 báyìí o. Ibi tí wọ́n ń gbé ní 200 náírà, ó ti di 150 náírà, ₦150. Kì í ṣe àwọn ọlọ́kọ̀ èrò nìkan wá ní ọ̀rọ̀ yìí ló kàn ó, ó kan àwọn tí wọ́n jẹ́ ọlọ́kadà àti àwọn oníkẹ̀kẹ́ márúwá náà ní ìpínlẹ̀ Èkó wípé ìdá 25 ó ti yọ kúrò nínú owó tí àwọn náà tí wọ́n máa máa san fi gba tíkẹ́ẹ̀tì wọn lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni Akínsànyà wá sọ pé àwọn ọlọ́pàá ẹgbẹ́ yóò máa lọ káàkiri láti ṣe àbójútó bí gbogbo nǹkan bó ṣe ń lọ sí pẹ̀lú eléyìí tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, láti lè rọ́wọ́ tó àwọn tó bá kọ̀ láti tẹ̀lé òfin yìí. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn ìgbìmọ̀ ṣàkóso ní àwọn ibùdókọ̀ èrò gbogbo láti tẹ̀lé òfin eléyìí tí àwọn fi lélẹ̀ yìí. Ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún tó ń sọ pé ẹni tí wọ́n pè ní MC Olúọmọ ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ alága Àwọn ọlọ́pọ̀ èrò nípínlẹ̀ Èkó ó mà ṣe bẹ́ẹ̀, ó ṣe ẹ̀dínkù owó tíkẹ́ẹ̀tì eléyìí tí àwọn awakọ̀ èrò náà tí wọ́n ń san ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Punch ní eléyìí tí màá fi máa káde ìròyìn ojú tó ń lẹ̀ láàárọ̀ yìí, léyìí tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò àti àwọn tó ní ilé ìtajà ṣọ́ọ̀bù ní Makogi Òbésèré ní agbègbè Màgbòrò níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé nípínlẹ̀ Ògùn ló jẹ́ wípé wọ́n ń yẹra fún agbègbè náà báyìí látàrí òkú ẹnìkan eléyìí tí wọ́n rí tó sì ń dá òórùn sílẹ̀ lágbègbè náà. Bẹ́ẹ̀ ni wọn ò mọ ẹni tí òkú náà tó jẹ́. Nígbà tí ikọ̀ ìwé ìròyìn Punch tó ṣe àbẹ̀wò sí agbègbè ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé gbogbo bí àwọn ará agbègbè náà bí wọ́n ṣe ń gbìyànjú láti kàn sí ẹ̀ka ìjọba tó wà lẹ́ka gbígbé òkú kúrò láyìíká náà ló jẹ́ wípé wọn ò tí ì lọ gbé òkú náà títí di àkókò eléyìí tí wọ́n fi ṣe àkójọpọ̀ ìròyìn yìí, léyìí tí kò jẹ́ kí àwọn ọlọ́jà àti àwọn oníṣọ́ọ̀bù lágbègbè ọ̀hún kí wọ́n lè pàtẹ sí ibi ìtajà wọn, tí àwọn èèyàn tí wọ́n sì ń dọ́gbọ́n yẹra lágbègbè yìí látàrí òórùn eléyìí tó gbalẹ̀ kan ní agbègbè ọ̀hún. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí tó ń sọ pé ìbẹ̀rùbojo ṣẹlẹ̀ ní Makogi Òbésèré ní agbègbè Màgbòrò ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe déédéé rí òkú ẹnìkan eléyìí tó ti ń rùn ní agbègbè náà, tí kò sì jẹ́ kí àwọn ará agbègbè ọ̀hún kí wọ́n ní ìsinmi pẹ̀lú òórùn ọ̀hún. Bẹ́ẹ̀ ni ò mọ ẹni tí òkú náà tó jẹ́ o. Ìròyìn yìí ló wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Kò sí bá a ṣe máa gbé àwòrán gẹ̀gẹ̀, ó di dandan ká gbé orí ẹ̀ ká fi tì sí ibì kan. Bí ọkọ̀ bá sì lọ bó bá bọ̀, ó di dandan kó fi àbọ̀ sí èbúté. Èbúté ayọ̀ náà la ó máa gúnlẹ̀ sí láṣẹ Ọlọ́run ọba Elédùmarè. Ìròyìn ojú ń tó tàárọ̀ yìí náà lẹ́tí náà àǹfààní láti gbọ́ yìí. Ìpàdé wa fún ìròyìn ojú ń tó ó tún di ní ọ̀la láṣẹ Èdùmàrè. Àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan wọ́n sì ń tẹ̀síwájú ní ìkànnì Àrẹ̀ámúyé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé kárí oko. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní la rí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe re, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni ìgbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Sì rí dájú wípé òun yan rere láàyè nínú ohun gbogbo tó o bá ń ṣe, nítorí wípé ẹ̀san rere náà là ń gbàdúrà wípé kí Ọlọ́run ọba Elédùmarè kó fún orí kọ̀ọ̀kan wa. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ruska Fúnmiláyọ̀ tó jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ náǹfààní láti rí mi gbọ́. Bẹ́ẹ̀ Ibrahim Onígbìndé Aránibánidébẹ̀ ló wà lójú òpó ti ayélujára tẹ̀fín náǹfààní láti máa rí wa wò kedere. Ẹ ṣeun o, olóòtú ètò yìí, olóòtú ìròyìn ojú ń tó, Olúwafisayọ̀mí Àjíbọ́lá, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìròyìn ojú ń tó òdì lọ́la láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi Adéwálé Elégbèdé Wálé Kádàrá. Wọ́n sọ fún wa wípé ire àti ayọ̀ ní tiwa o.